Mo kàn ṣáà mọ̀ wípé ẹ lágbára. Ó kàn yé mi ní wípé ẹ ò ẹ lágbára. Ẹ wò, ẹni tí agbójúlé Yorùbá kì í máa í ṣènìyàn. Yorùbá Nation, mo kí yín o, mo kí yín gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ wò, tayọ̀tayọ̀ ni mo bá wọlé torí ìròyìn ayọ̀. Finally, finally, àwọn British High Commissioner, wọ́n ti issue statement lórí ọ̀rọ̀ Yorùbá Nation petition. Tí gbogbo yín ò bá gbàgbé, níbì kan bíi Sátidé tó lọ sẹ́yìn sẹ́yìn ní ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n submit petition sí UK, ìyẹn UK Prime Minister, tó submit petition síbẹ̀, tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers wọ́n submit tàì submit. Ọ̀pọ̀lọpọ̀ bloggers ló ti ń gbé rumour káàkiri, tí ó jẹ́ pé ti ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri, tó jẹ́ pé ìmí ni à wọ́n ti fún wọn ní èsì o, wọ́n sọ pé kinní kan, irọ́ ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, original ṣẹ̀ṣẹ̀ jáde ni, original ṣẹ̀ṣẹ̀ jáde ni. Richard Montgomery, ìyẹn CMG, the High Commissioner of the United Kingdom of Great Britain àti Northern Ireland in Abuja, acknowledged the 15th October statement issued by spokesperson of the Ministry of Foreign Affairs regarding the press lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, ìyí petition tí wọ́n submit, tí olóyè Adéyẹmọ submit lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti fèsì sí o, wọ́n ti fèsì sí. Ah, ẹ wo, èsì ayọ̀ ni, èsì ayọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn British ti padà fún wọn ní èsì, wọ́n ti fún wọn ní èsì. The High Commission reassure the Honourable Minister of Foreign Affairs wípé petition tí wọ́n submit yẹn pé is no way endorsed by any official body of the UK government or the UK Parliament. Wọ́n ní petition committee, the delivery merely reflected on established practice, tó túmọ̀ sí wípé the High Commissioner noted that any petition, wọ́n ní petition kí petition tí ó bá wọ UK, wọ́n ní ìyẹn ò kan títí àwọn o, wípé kí wọ́n lọ máa dá ìyẹn lóhùn láàárín ara wọn, tó túmọ̀ sí wípé àwọn government àti legislature of the Federal Republic of Nigeria ni wọ́n máa ṣe ìyẹn, wípé kò kan àwọn. Ṣe é ti rí o? The High Commission agreed to continue with the Minister of Foreign Affairs. Minister of Foreign Affairs ló gbé e jáde. Ẹ wò ó, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Wọ́n ní, "Ah, this is stupid." Wọ́n ní wọn ò mọ̀ wípé àwọn British ní ìṣòro pátá tí wọ́n ní ní Nàìjíríà, ìyẹn biggest enemy ever, ìyẹn ni àwọn Britico, nítorí wípé kí ni interest tiwọn ni wọ́n máa fẹ́ lé, interest tiwọn ló máa fẹ́ lé. Wọ́n máa fẹ́ rí pé àwọn dá ìjà sílẹ̀ láàárín wa láti lè lo ìyẹn as opportunity, wípé kí nìdí tó fi jẹ́ pé Yorùbá wà lọ jókòó ti British, pé tí wọ́n bá wò ó dáadáa, ṣé British á sọ pé àwọn ò mọ bó ṣe ń lọ ni? Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ìjọba náà nìyẹn. Wọ́n ní eléri ibú làwọn people yìí o, nítorí pé wọ́n ti mọ̀ nǹkan tó máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní, "See this black Africa idiot sending petition to their former master." Ìkọ́ni à pípé bóyá òun tún padà sọ́dọ̀ ọ̀gá ẹ̀ ti tẹ́lẹ̀ ni fún òmìnira, pé tó jẹ́ pé Nnamdi Kanu náà lọ sí abroad láti lọ wá support àwọn British, tó dẹ̀ jẹ́ wípé wọ́n kọ̀ jálẹ̀ ni. Kódà wọ́n kọ̀ jálẹ̀ ni. Wọ́n ní kí wá lóde tó fi jẹ́ wípé Yorùbá náà gbìyànjú láti lọ. Bẹ́ẹ̀ ni, pé kí ló tí Yorùbá náà gbìyànjú láti lọ. Ọ̀kan ní à mo gbàgbọ́ wípé ìpínyà yìí máa ṣiṣẹ́ gidi fún gbogbo àwọn ẹ̀yà Nàìjíríà, nítorí ìyà yìí pọ̀. Ìyà tó ṣe press up lórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, sápá kan ò lè mú tán. Ìyà tó ṣe press up lórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́.
Ọkọ tiẹ̀ ní àmì tiẹ̀ mọ́ o, ìdí tó fi jẹ́ pé àwọn black people wọn ò ní yé dẹ́kun àti máa múra wọn ní ẹrú, wípé ìròrí ẹrú ó sì wà lórí wọn, nítorí lójú òun wípé wọ́n sì tún padà sílé ni, wọ́n padà síbi tí wọ́n ti ṣẹ̀ wá. Bẹ́ẹ̀ lọkàn tún ní pé èé, ó ga o. Wọ́n ní arákùnrin bó yẹ kó mu ni, nítorí àwọn tó ń gbìyànjú àti fẹ́ pín Nàìjíríà, bó jẹ́ kó mu ni. Ẹ jọ, ṣé Nàìjíríà gan ò ti pín already? Ṣé kò ti pín already débi wípé sápá ìyá mú everybody lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìyà tó jẹ́ everybody lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kọ́ máa kọ́ pín ló máa better, because àti survive wọn ti di ìṣòro. Àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn wá ń face problem back to back. Àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta wá ń face problem. Ẹ jọ̀ọ́, kí ló tún kù? Kí ló tún kù? Kí ló tún kù ní Nàìjíríà? Kí ló tún kù? Kí ló tún kù? Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ wo, Yorùbá Nation ni wọ́n fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ni yóò jẹ́wọ́ lógún nílé lóko lọ́nà lẹ́yìn òde. Ẹ wo, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹnìkan jáde, ó ní à, "I feel you," pé òun feel arákùnrin yìí, ìyẹn Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, nítorí pé ìfẹ́ ìlú ń bẹ ní ọkàn rẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó mú un lọ́kàn. Wọ́n ní pẹ̀lú pẹ̀lú bí bàbá ṣe rí, bàbá sì tún gbìyànjú láti lè jẹ́ pé ìfẹ́ ìlú yẹn ṣẹ. Yorùbá Nation, no retreat, no surrender. La fi ń fàsìkò yìí sọ fún yín pé ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, àwọn Biafra tó láwọn gbìyànjú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbìyànjú ni, ṣùgbọ́n kò lọ. Ṣẹ́rí Yorùbá Nation, ó ní láti dìde, nítorí ìdí nìyí tó fi sọ wípé iṣẹ́ ṣì wà lọ́wọ́ wa, nítorí wípé àwọn Bìrìtìkó bíi wípé wọ́n fẹ́ lo àwọn ìjọba tí fẹ́ lò wọ́n ti wọ ibẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé Ministers of Affairs ó fi lẹ́nu ń bẹ̀ tó fi lè lọ béèrè. Ẹ wo ọ̀gá, I partly agree with you. Bẹ́ẹ̀ wọ́n ní kẹ́ wo àwọn ènìyàn kan ń ṣe bó ṣe wù wọ́n, nítorí ìjọba tó lágbára ló rule àwọn èèyàn, tó lè jẹ́ pé wọn ò ní àǹfààní àti sọ̀rọ̀, wọn ò láǹfààní àti sọ̀rọ̀. Ìgbòho, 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 Ìgbòho. Wọ́n ní bàbá jẹ́jẹ́ ni, wọ́n ní ọ̀rá ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n dẹ́ẹ̀dẹ́ o, pé kí bàbá rọra, pé ilẹ̀ ń yọ̀, pé kó má ṣe agbára lò lórí àwọn èèyàn, nítorí pé àwọn èèyàn tí wọ́n bá dìjà bí figagbága yìí, wọ́n ṣe kí ni, wọ́n ya wèrè gan. Gbogbo ọ̀nà ló máa fi bá wí. Wọ́n ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà. Gbogbo ọ̀nà ló ti gbà láti lè rí pa àwọn ìṣe, ṣùgbọ́n kò ṣe ni. Ẹ wo, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe. Láfi sọ pé àgbèrè ní oko títí kó gbàgbé ilé o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.